Ṣe ó ní kí mo wò yìí, mo lásọ, mo rọ́ aṣọ ló wọ̀. Ó pé bí ò bá sí aṣọ, bí ò bá sí ẹ̀wù, irú ìdílà bá máa wí bí kókó, bí ewo, bí ikú, bí ẹgbẹ́rin. Ọmọ ẹlòmíì bá bọ́ra lẹ̀ ìbàjọ́ ògbó ni ọmọ ẹlòmíì bá bọ́ra lẹ̀ ìbọjà àbàdàn.
Àníkà o, àníkà sí o. Àrẹ̀mú dákun máa bá mi fi gègé lọ́rọ̀ ẹnu mi lọ. Mo gbọ́ etí mi òdi o, torí tí inú ní kọ́ra sí ewé ikùn sa ní kọ́ra sí àgbà. Àgbà tí ó bá létí inú òní ní tó dé adìyẹ o, sórí bàbá lásán aládìí ẹni kó bẹ̀rẹ̀ fún o. Mo ní bá bá débi olúmọ àbọ̀ rẹ̀ ní mọ̀ níbi ẹni gbogbo dá bá ṣe ká má bàa ṣe jùkú. Ìmọ̀lẹ́ òṣàlù alákọjá ògùn parí. Ọtí sọ́dún eléyìí náà rẹ̀ mú o.
Ẹ̀rù bàbá yín lódòdó tí sàn lọ́nà ìdò kọláyà lọ́kọ̀ ọmọ ẹgbìn ẹ̀yọ̀tẹ̀. Orí o, òpómúlérò mọ́jà lẹ́kàn ọlọ́dún sọdún. Mo pẹ́ bá mi ò sọdún ọdún yìí láyé, wàá ṣètẹ̀mí ìtòwó tọmọ ní àtàìkú balẹ̀ ọ̀rọ̀ òjòjò rẹ̀ ò ní sọwọ́ kó má nàjà kókó kó lárọ̀ tá máa lè. Mo pẹ́ èmi ò máa bí ọlọ́rí gbẹ̀yàn rí o. Àrẹ̀mú ń bá rẹ̀ yan tèmi.
Ìwáyà o.
Èmi ò mọ bí ẹ̀fùwà pẹ́ gbẹ̀yàn rí o. Ìmbá rẹ̀ yan tèmi. Ibì kan náà láti gbẹ̀yàn rí o. Kádàrá ò papọ̀ ni. Ibì kan náà lẹ ti gbẹ̀yàn rí o. Ìpín ò pa. Àrẹ̀mú gbà tẹ́gbẹ́ rẹ̀ ń kọ́lé ọmọ ló fowó kọ́. Ó ti wá bí ọmọ ọ̀hún ó kọ́ wọn tọ́mọ ọba mi òkè àjò jèrè ọmọ náà lájẹdálẹ́. Ìgbà tẹ́gbẹ́ rẹ̀ ń ra sọ, ọmọ màmá ló fowó rẹ̀ rà. Ọ̀rọ̀ ọmọ níwà, ọ̀rọ̀ ọmọ lẹ́sìn, ọ̀rọ̀ ọmọ lọ́rọ̀ pẹ̀lú. Bímọ òtọ́mọ ọ̀rọ̀mọ ọ̀hún tọ́lá tọ́ yege bàbá Adébáyọ̀. Ọ̀rí ojú tó fi wòran lù bámi, ojú tó fi wòran àríjọ ọmọ ní fojú ọ̀hún sunkún òkú làgbòrò lọ lórí ọmọ ìkòlò ní kò ọ́ ní kòkònà láti kékeré. Mo fẹ́ lẹ́nìyẹn ti gbógbé tiẹ̀ wá sílẹ̀ ayé láti kékeré. Òun lọ́kìtì gbẹ́wà tiẹ̀ wá sílẹ̀ ayé. Àrẹ̀mú Adé o, Àrẹ̀mú ọ̀pọ̀ o, mọ́jà lẹ́kàn bámi Àrẹ̀mú orí tí o gbó bí olúgbógbó ti í gbó nítorí pé àkúnlẹ̀ yàn òun làdáyé o.
Àrẹ̀mú o. Ẹ màmá sẹ́kùn náà mi ikú nípa yín lágbára Ẹlẹ́dùmarè ọba mi ẹni ṣòfò. Àlìkọ́lù yẹ kó sàmọ́nà fọ́dàkọ̀ ilé wàsọ ìwúlìkọ́lì tàtàlà àrídì ìmọ̀dífúnnu ẹni ṣòfò. Gbogbo ọmọdé bí ọlọ́run wọlé ànábì Muhammadu ti jọ́gẹ́lá.
Sallallahu alaihi.
Ìbànújẹ́ òní lọ. Kàmìsìkàtì bí àmìsíbá wàlímìsíbá òfin sùjájá ti àsùjájá tún kánà àkà òkàbù dùríyù kọ́dùnmí zàjàrà ti mubarakati zaitunati la ṣẹ̀ríkíyà wàlá gẹ̀rìbíyà yàkọ́dù zaituwa yùdí wàlá látẹ̀sásù náírù nùrù àlà nùrì yẹ̀dínlọ nùrì mọ̀ yà aṣá ẹ̀ẹ́dẹ̀rẹ́bọ̀ lálẹ́ abẹ́tàlẹ́ lìnà sọ̀lá òbí kúlì sẹ́yìn àlímù kùlíláwùmá malika àlìmúlíkì. تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتعز من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
Alẹ́ làgbà o. Ó ti fi bí gbogbo àwọn èso òdùnnú kalẹ̀ sílé ayé. Ọ̀sán rẹ̀ dẹ̀dẹ̀dẹ̀, ó fi tọ́ gbogbo àwọn ọmọ rẹ̀, wọ́n rí jẹ, wọ́n rí mu, wọ́n dùn ún rí, wọ́n sì dùn ún wò. Ìwọ nìkan ká o. Ọpẹ́lọpẹ́ ọlọ́wọ́ bọ ọ̀gá ògo paríparí ọlá tí parí ọlá sínú ọlá fẹ́ni tó lọ́lá. Mo gbé wọn náà kọ èèyàn kan lóbìnrin ẹyọ kan lásán, mo gbé tí ò lè dá tọ́ wọn. Èèyàn kan bọ́kùnrin ẹyọ kan lásán, mo gbé ò lè dá kọ́ wọn. Ọlọ́run wá fún ọ láyà títì ẹ. Gbogbo ẹ̀yin màámi, mo kí yín, mo mọ̀ yíra àbà èjìdé o. Ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní mọ̀ sàárẹ̀ àwọn ọmọ tẹ́ ẹ bí. Ojú tẹ́ ẹ fi ń wòran lù, tẹ́ ẹ fi ń wòran àríjọ, ẹ̀ ní fojú ọ̀hún sunkún òkú làgbòrò lọ lórí ọmọ. Ẹ̀yin lòpọ̀ lẹ́ tó gbẹ́lẹ́rọ́ tí ò jẹ́ kí bàbá mi ó ṣubú láéláé. Ẹ̀yin náà ní ṣubú ọlákùnlẹ̀ abiyamọ. Gbogbo tó jáde látara yín, ọba mi òkè á jẹ́ kí wọ́n lálù báríkà látòrí àkọ́bí inú ilé yìí.
Bismillah. Ọlọ́run tó bá ti ṣe kẹrẹ fòjíṣẹ́ ńlá Muhammad, tó sì tún ṣe gẹ̀rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad, má gbàgbé bàbá wa Adébáyọ̀ Sálámì. Ẹ bá mi kí bàbá Adébáyọ̀, Happy birthday to you, bàbá wa. Bàbá Adébáyọ̀. Ẹ ó jèrè jèrè, ẹ ó fi jẹ̀kọ́. Bàbá Adébáyọ̀. Bá ti ṣe tèṣí tá a ṣe tòní. Bàbá Adébáyọ̀. Inshallah ó ṣe mí sí. Bàbá Adébáyọ̀. We are thankful for you, Baba. Bàbá Adébáyọ̀. Wishing you more life, inshallah. Bàbá Adébáyọ̀. Ẹ ò fọwọ́ pawó, fèrè ìjọ́bí, gbogbo oúnjẹ t'Olúwa ò ní fọwọ́ gbọ́mọ sí.
Yeah, good afternoon, fellow Nigerians. My name is Susan Idoko Okpeni Lawani, coming to you live from my forceful detention center, 43 days in forceful detention. Yes, I'm the lady that was accused of COVID, first COVID index case in Benue State by the Benue State government. Yeah, my story is that I came from England on the 22nd of March for my mom's burial, and that was it. I was jet lagged, like everybody has asked, what took you to the hospital? I was jet lagged, went to the hospital to have myself checked. The doctor said they were going to check me, which they did. Said I had a little bit of temperature. I said I had no temperature because I was only having jet lag. My body was paining me because I traveled for almost 24, 25 hours in the past 2 days. Well, he said, your temperature is a bit high. I'm going to keep you here and check you. I said, no problem. I'm a law-abiding citizen. Yes, keep me. He kept me in hospital overnight, gave me some analgesic. The pain was gone. Ready to go home the following day. He told me that he was going to do, the standard procedure was to do a swab by the Benue State government. By the way, the hospital is Grace Cottage Hospital in Makurdi. I said, okay, I'm okay with that. Called some two men who did a swab of my left nose and on my throat. Asked when I was going to get the result. He said in 24 hours. 24 hours passed, I didn't get the result. The next day, which was 27th of March, the doctor came to me in the evening to tell me that I was COVID positive from the result that they did, from the swab that they took. I asked, where is the result? He said he doesn't have the result, that he was only told. And I'm asking, if I have COVID-19, why don't I get a result of it? Well, he went away. He went away, and my friend, who was also a doctor, came to tell me that the Benue State governor, Ortom, was already doing a press conference with my name. A doctor just came to tell me, and a press conference was already going on with my name as the first index case in Benue State. Went down to ask the doctor what all this was about. All I was told was that they were helping me to fight with the state government. On what basis? What has happened? I don't know. Where's the result? I don't have. Well, that was it. I told them if this was a drama or Nigerian Nollywood movie, I wasn't going to be part of it. Went back upstairs to get my bag to leave the hospital because I was thinking this was getting out of hand now. And this time I was okay. Nothing was wrong with me. I didn't have a headache. I only had body pain. That's what took my... And I knew it was because of the journey I did or the journey I made. Before going to upstairs and coming down, the hospital had been called off by armed men, ambulance with the deputy governor and his team to come and remove me to an isolation center because that was a community hospital. And I knew, well, whether it was staged or it wasn't staged, Nigerians will judge for themselves. I was taken to isolation center, dishumanized, traumatized, because already my name was in the press and gone all over. I have been videotaped, recorded, and sent on the internet already. Stayed at the isolation center for 10 days and then moved to Abuja. Nigerians, I am crying out because I know there are people who don't have voice to speak for themselves. I know people Who have been dehumanized, traumatized, and stigmatized like the Benue State governor has done to me. He has stigmatized me with COVID-19 already that I do not have. I'm brought to Abuja here. What else would have been done? Inquiries would have been made. I wasn't given a result until after 15 days in Abuja, precisely 8th of April. They gave me the report, which I can publish for Nigerians to see. On that report, it stated I came into this country on the 28th of February. On the 28th of February, I was still in England. It also stated in that report that I presented myself to the hospital with fever and stooling on the 16th of March, which was not true. On the 16th of March, I was still in England. I came into Nigeria on the 22nd of March, went to hospital on the 24th of March. So in the report, there was nothing to say that that report was my report. Based on that, the Nigerian Center for Disease Control still using that report and the name on it. And before I forget to say, the birthday, the date that was put in that report said 58 and 62. And I am not 58 and I am not 62. I am 50 plus, not near that age. So I was still wondering whose report was that. But it's still that report that the National Center for Disease Control are still working on and still holding me here. Even if I have COVID-19, was it not right for the state government or Ortom himself and his team, the commissioners and people concerned in Benue State, to counsel me and speak to me instead of taking my name to the press? Is that the standard for the World Health Organization? Is that what the World Health Organization said that should be done to patients with COVID-19? Why is that of Nigerian different? Permit me to say now that even if anybody has COVID-19 in Nigeria, they will not come out because of stigmatization. They will be so afraid for their life. Like I'm afraid for my life, 43 days I'm still forcefully detained. They will be afraid for their lives because nobody will come out. And then the work of the NCDC would not have any effect because people are scared to be stigmatized like I have been done to. Fellow Nigerians, what is the rationale behind what is happening to me? NCDC had done 3 tests on me since I'm in this forceful detention center. They did a test on the 10th, they did one on the 15th, they did one on the 17th. As I speak to you, I do not have result of one test that have been conducted here. And I'm still being harassed to do another test. Nigerians, if you are the one in my position, will you do another test without result? If they want me to do a test and want to force medication down my throat, which I've not taken in the past 43 days, I've not taken any medication, I've not had any symptoms till now, and they want me to take medication and still continue with the test. That is what everybody is saying. This woman is stubborn, this woman is rude, this woman has said that they don't know what to do. No, Nigerians, I am crying out for the sake of my other fellow Nigerians who might find themselves in this situation. Why would I not be given the test that was done? If I have to see another doctor, if I have to go back to my base, what do I present to them? I don't have a result for the 3 tests that were done. And every day they call They call me psychiatric doctors to come and talk to me and think I am insane. Nigerians, I am crying out, please amplify my voice. The Benue State government must apologize to Benue people, must apologize to me, and also apologize to Nigerians for stigmatizing me and also making it impossible for NCDC to do their work properly, because nobody's going to come out to say they have COVID-19 if they have it, for the fear of stigmatization.